A importância de cultuar Èṣù na tradição Yorubá. Na rica tradição Yorubá, Èṣù é uma divindade fundamental, desempenhando um papel crucial nas nossas vidas espirituais e práticas.
Irísẹ̀ ọba sẹ́wí epa Èṣù láàrọ̀ Èṣù láàrọ̀ Èṣù láàrọ̀ Èṣù oòrò Èṣù epa Èṣù o láàrọ̀ Èṣù kọ̀kọ̀rọ̀ jọbí mojúbà yín, mojúbà tòkúrì, mojúbà tòlílé, mojúbà òmòdè, mojúbà agbá alágbá ilé onílé láró Èṣù ìrìbàrà òde agbá àjíchichi agbá tẹkẹjẹkẹ jíbálá jíbálá kàkàrọ̀lá forórúkọ tẹ̀ǹpẹ̀ ya ńlá orúkọ tẹ̀ǹpẹ̀ bàbá ńlá Èṣù mọ̀kún ètùtù òpèrú láró Èṣù ọ̀dára kí n jẹ́ látọ́pa ọ̀bẹ̀lẹ́kún tuntun ké rọ́gbẹ́ ẹlẹ́kún ẹlẹ́kún tuntun láró ìṣẹ́jẹ̀ láró Èṣù Èṣù bẹ̀ wọ ìṣòbè Èṣù bà èpà Èṣù láàró Èṣù Èṣù ọ̀tá òrìṣà òṣètọ́lá ní orúkọ bàbá mọ́ ọ alábọ́gbẹ́jẹ́ ní orúkọ ìyá ọ̀fẹ́ ẹ̀ṣọ́ ọ̀daràn mọ́ àkúrí òfin ọlẹ́tọ̀ntàn sí orí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ kọjẹ́kọjẹ́ kíni akíní bẹ́bẹ́ mi àkíláwọ́ lámọ́tẹ́ ṣukúrò àkíláyọ́ lámọ́tẹ́ ṣukúrò sọ̀tún sí lámì ìṣìwú èṣù apáta sọmọrọmọ lẹ́nu òfin òkúta jìnkúyọ̀ lọ́ọ̀gẹ́ mọ́rún lákàwú bàbá wàrà dùkà máa ṣẹ́ṣà èṣù má ṣe èṣù má ṣe ọmọ ẹlóbìnrin lomi èṣù èèpà èṣù ooo láàárọ̀ èṣù láàárọ̀ èṣù láàárọ̀ èṣù oòrò èṣù ooo èèpà èṣù ooo.
Vamos explorar algumas das suas importâncias. Guardião do caminho e do destino, Èṣù é quem abre ou fecha os caminhos, garantindo que possamos alcançar nossos destinos. Mediador das interações divinas, como mensageiro entre humanos e orixá, ele assegura que nossas oferendas cheguem aos destinos certos. Justiça e equilíbrio, Èṣù representa a justiça divina, garantindo o equilíbrio entre o bem e o mal em nossas vidas. Representação da dualidade, ele nos ensina que a vida é composta de opostos, essenciais para a harmonia do universo. Função no oráculo de Ifá. No sistema de Ifá, Èṣù é o intermediário que torna a comunicação entre o Babaláwo e Orunmila eficaz. Oferendas e B. Cultuar Èṣù é fundamental para a realização de rituais e para garantir o sucesso das nossas intenções. Protetor, ele protege nossos caminhos, afastando energias negativas e infortúnios. Cultuar Èṣù é essencial para manter a harmonia entre o mundo espiritual e o físico. Que possamos sempre honrar e respeitar essa poderosa divindade. A importância de cultuar Èṣù na tradição Yorubá. Na rica tradição Yorubá, Èṣù é uma divindade fundamental, desempenhando um papel crucial nas nossas vidas espirituais e práticas.
Epo gúrùgúrù gbégbè àdífá fún epo tí ń tẹ ọmọ ìyá ẹbọ àníkó kára tí malẹ̀ ẹbọ làwọn ní kó ṣe ìjẹ́ gúrúgúrú gbègbè epo òbó orí rẹ̀ ọdẹ bọ gúrùgúrù gbégbè ẹbọ tàṣà má fíhun ẹbọ tàṣà má dà.
Vamos explorar algumas das suas importâncias. Guardião do caminho e do destino, Èṣù é quem abre ou fecha os caminhos, garantindo que possamos alcançar nossos destinos. Mediador das interações divinas, como mensageiro entre humanos e orixá, ele assegura que nossas oferendas cheguem aos destinos certos.
Ifá ní káta sílẹ̀ káta sẹ́nu ká má jẹ́ kílẹ̀ òkòjù tẹ lọ ajá fún òdúdú òmọ̀ràn tí a pẹ́ ibi tí làwọ́dé làwọ́dé ta oṣù sílẹ̀ làwọ́dé rírí.
Justiça e equilíbrio, Èṣù representa a justiça divina, garantindo o equilíbrio entre o bem e o mal em nossas vidas.
Èèpọ̀ èṣù láàró èṣù láàró èṣù láàró èṣù èèpọ̀ èṣù láàró èṣù.
Representação da dualidade, ele nos ensina que a vida é composta de opostos, essenciais para a harmonia do universo. Função no oráculo de Ifá. No sistema de Ifá, Èṣù é o intermediário.